Ajá gbogbo lóko, igbe wọn ò délé. Èdùmàrè ṣètò àyànmọ́ bàbá òfin hàn yàn. Bẹ́ẹ̀ bá rí de kádàrá kedere báyìí làbárí lẹ́hùn tí ń ṣe ni. Ṣùgbọ́n àìmọ̀nà àjò nímú ní sọnù sájò. Díáfá gbà kan àgbà kan eléyìí tí ọmọnà tí ń bá wọn dá pàdépàdé tó wá kọ tí ọ̀gbọ́n ìsáwo. Olódùmarè tó tó rẹ Ọlọ́run, kábíyèsí ọba ńlá, kábíyèsí rẹ àrí ìró àlá, ọba tí fọba jẹ.
Òṣèkà tán ó tẹsẹ̀ mọ́ mi o. Ó ṣèkà tán ó tẹsẹ̀ mọ́ mi o. Rántí ó ń pọ̀ lọ́hùn àtijọ́ ń bẹ. Ò fọwọ́ lẹ́rán ń ò ṣe àwa ẹ̀dá. Ń fọwọ́ lẹ́rán ń ò ṣe àwa adarí mu. Ohun bámọ̀ ni ó máa ṣe, bó jẹ́ bí ní tàbí ire ni. Àmọ́ ẹ rántí o, ẹ rántí o, Ọlọ́run àtijọ́ ń fọwọ́ lẹ́rán, òun ò wá o. Ṣèkàṣèkà má gbàgbé àti sùn o. Ah, ìgbà gbogbo lónídà ibi ò fìgbà gbogbo dáwọ́ nídàdúró. Àmọ́ ẹ rántí o, rántí o, ṣèkàṣèkà ayé kò ṣàṣègbè. Ohun tó bá gbìn ló máa ká o. Rántí o, rántí o, rántí o, rántí o, Ọlọ́run àtijọ́ lúgọ. Kò fọwọ́ lẹ́rán ń ò ṣe àwa ẹ̀dá. Ń fọwọ́ lẹ́rán ń ò ṣe àwa adarí mu. Ohun bámọ̀ ni ó máa ṣe, mo jẹ́ bí ní tàbí ire ni. Àmọ́ ẹ rántí o, ẹ rántí o, Ọlọ́run àtijọ́ ń fọwọ́ lẹ́rán. Òun ò wá o. Òun ò wá o. Òun ò wá o ṣòwò gbẹ̀yìn o. Kò ṣàṣegbé, ohun bá gbìn ló máa ká. Ìgbẹ̀yìn nínú ló kù àdá ohun bá gbìn ló máa ká. Èèyàn ò lè gbà lùbọ́sà kó kálá. Èèwọ̀ ni ṣe borí gbẹ̀yìn o. Ṣèkà ṣèkà ẹ lọ jáwọ́, ẹ lọ jáwọ́, ẹ lọ jáwọ́, ẹ lọ jáwọ́. Ìkà kò níkà ó bò pẹ́ bóyá. Ìkà àbò níkà ó bò pẹ́ bóyá. Kò fọwọ́ lẹ́rán òun ò ṣe àwa ẹ̀dá. Ń fọwọ́ lẹ́rán òun ò ṣe àwa adarí. Ohun bámọ̀ ni ó máa ṣe, bó jẹ́ bí ní tàbí ire ni. Bó jẹ́ bí ní tàbí ire ni. Ọlọ́run àtijọ́ ń fọwọ́ lẹ́rán. Kò fọwọ́ lẹ́rán. Òun ò wá o. Kò déédéé fọwọ́ lẹ́rán. Kò déédéé fọwọ́ lẹ́rán. Ẹ̀san ló kù o.
Ẹ dákun, ẹ má bínú sí mi.
Kò déédéé fọwọ́ lẹ́rán.
Ẹ dákun, bá ń bẹ̀ wọ́n.
Ìdájọ́ ni o.
Ṣé sẹ́rí bí tí wọ́n sì rán mi?
Kò déédéé fọwọ́ lẹ́rán.
Mo fi Ọlọ́run ọba búra, kì í ṣẹjọ́ mi. Sẹ́rí gbà tí màá fi kúrò lé, mo gbàgbé owó níwájú ilẹ̀, níwájú Ọlọ́run ò parọ́.
Ohun tó bá gbìn ló gbà ó. Kò déédéé fọwọ́ lẹ́rán.
Èmi gan ti dọ̀hùn tán nígbà tí mo ní kí n mọ̀ bọ̀ ń lé.
Wà lọ tó lọ, ó padà
Ẹ wo ìyà tí mo jẹ lónìí, kúdá tí ò jẹrú ẹ̀ rí ní tó jẹ́ ń pẹ́ nù.
Sorry, Mr. Ẹ mọ̀ mi. Ẹ dojú ìmọ̀.
Mo mọ̀ yín o.
Yes, ó jọ bẹ́ẹ̀. Ẹ̀yin ni Mr. Idris àbí Daddy Idris?
Nítòótọ́ mò ń jẹ́ dìṣù. Ẹ bá ń bẹ̀ wọ́n tó bọ́lẹ̀, ẹ bá ń bọ̀gá mi.
Mr. Idris, cabman.
Tóòtọ́ nígbà kan mo ṣe cabman rí.
Ẹ dẹ̀ rántí mi.
Àmọ́ ó ti pẹ́, àsìkò tí mo wà ọ̀gá mi tí mò ń wá kiri nì nísìn.
Ọ̀rẹ́, ṣé o rántí the first time tí mi àti ẹ máa pàdé lóòtẹ́ẹ̀lì ọ̀dọ̀ ẹ̀ tí mo ní cabman kan ló gbé mi wá? Cabman yẹn. Ọlọ́run kò ṣàánú àwọn graduate. Ọlọ́run, irú kí ni gbogbo ilé báyìí? Bá ní kó lọ school, èèyàn fi gbogbo ọjọ́ ayé ẹ̀ kàwé. Ẹ̀kọ́ náà dẹ̀ ni gbogbo ẹ̀ ń bọ́ sí. Ọlọ́run, kí ló dé?
Ṣé kò sí sà?
Kò sí nǹkan.
Mo rò pé ẹ̀ ń bá mi wí ni.
Mo sọ̀rọ̀ ni.
Ó dàbí pé mo rí pé ẹ̀ ń dọ́lọ́run lẹ́bi.
A'udhu billahi minash shaitani rajim. Mi tó dẹ́lọ́n lẹ́bi o, Ọlọ́run, mi dọ́lọ́n lẹ́bi o.
Ó dà, àmọ́ gbogbo ohun tí ẹ sọ pátápátá ni mo gbọ́. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo kọ́ńtírì ni o. Ṣe rí àjàjà orílẹ̀-èdè tiwa yìí, ó tiẹ̀ wá burú púpọ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé bí orílẹ̀-èdè tiwa yìí bó ṣe rí nìyẹn o. Ká tiẹ̀ ní àwa tá a kàwé púpọ̀. Tó yẹ kí ẹ̀yin tí wọ́n fowó tọ́ kẹ́ ẹ tó máa ráre tó jẹ́ pé ẹ tó parí àgùnbánirọ̀.
Ó dàbí pé ọ̀rọ̀ mi yé yín ní tòótọ́ sá. Àìríṣẹ́ ni. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń wò mí, graduate ni mí, mo kàwé dáadáa. Ṣùgbọ́n nígbà tí mi ò ríṣẹ́, mo lọ ń bá wọn ṣe security ní bank.
Ẹ́ iṣẹ́ ọdẹ.
Kódà ibi tí mo ti ń bọ̀ yìí, iṣẹ́ ni mo wá lọ síbẹ̀. Wọ́n dẹ̀ sọ mí kí wọ́n á bẹ̀rẹ̀ iṣẹ́ léni. Bí mo ṣe débẹ̀ ni wọ́n sọ mí pé kò sáàyè fún mi mọ́. Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi pé torí àìmọ̀yàn bí iṣẹ́ yẹn ni ò jẹ́ kí n ríṣẹ́ ń bẹ̀.
Ẹ wo, kí lẹ sọ pé read ní school náà?
Medicine ni mo ṣe ń school, graduate ni mi, I'm a qualified doctor.
Doctor ni?
Bẹ́ẹ̀.
Ọ, ẹ ti ríṣẹ́?
Kò yé mi sá.
Ṣe rí iṣẹ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ jí gbàrà sí láàárọ̀ yìí, àwọn èèyàn tí mo gbé, doctor ni wọ́n. Òun àtàwọn ọmọ yẹn lọ sílùú òyìnbó ni. Èmi mo gbé wọn dé airport. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n wà lóòtẹ̀ tán lodge sí because flight wọn ọwọ́ ìrọ̀lẹ́ ni. Wọ́n ní káwọn má pẹ́ débẹ̀ ni. So gbogbo ohun tó dẹ̀ ń sọ fún mi nínú mọ́tò pẹ̀lú àtàwọn ọmọ ìtàn jọ ń jíròrò náà ni pé ah, ẹrù nǹkan tó ń bá òun ni pé ìlú òyìnbó tó ń lọ yìí, iṣẹ́ òun bí ò ṣe ní bàjẹ́. Ó ti yé. Mo wá bi wọ́n pé ah, ṣé wọn ò fèèyàn síbẹ̀ ni? Wọ́n á ní ah, hospital ni. Gbogbo àwọn ọmọ táwọn kó síbẹ̀, àwọn táwọn ń train nǹkan kan ni pé káwọn sáré lọ sí travel, káwọn fẹ́ lọ káwọn padà. Èmi kàn bá wọn fàdúrà tí wọ́n lẹ́yìn pé Ọlọ́run ò ní jí ó bàjẹ́.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dẹ̀ introduce mi sí wọn. Èmi á manage ẹ. Ọlọ́run gbọ́, máa bá wọn manage dáadáa. Ẹ kàn tí ẹ connect wa sà.
Hòtẹ́ẹ̀ ni wọ́n wà, hòtẹ́ẹ̀ Allen mo gbé wọn lọ, ibẹ̀ náà wà báyìí, mi ò ní nọ́mbà wọn.
Allen Ìkẹjà. Ẹ sà, ẹ jọ̀ọ́, báwo ni ẹ ṣe máa tiẹ̀ mú mi débẹ̀ kẹ́ introduce mi sí wọn, àbí kẹ́ fún mi nọ́mbà tí mo lè pè wọ́n sí? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ọlọ́run, ẹ̀yin náà rà láàánú, ẹ jọ̀ọ́ sà.
Kódà ẹ jẹ́ ká ṣe báyìí, ṣé ẹ lè sanwó fún mi kí n gbé yín lọ?
Èló ni mo, èló?
Ṣé ẹ lè fún mi ní 3,000?
3,000. Thousand. Ah.
Tẹ́ bá lè fún mi, mo ṣetán láti gbé yín débẹ̀ yín sí.
Ma, ó lóun fẹ́ kí n meet àwọn lodgers yín kan. Ọ̀pọ̀ ṣe check in then that's what I'm trying to see, ma.
Bí a kò ṣe bí lẹ́yìn àwọn lodgers tàti ní àti accommodate anybody lẹ́nu.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo ń bother yín, but can you please check again? He said they checked in like 2 hours ago. Àwọn àtàwọn family wọn.
Gentleman, kí lẹ fẹ́ ná?
Actually, ẹnìkan ló gbé mi wá bí sà. Wọ́n ní kí wọ́n meet àwọn lodgers kan lóòtẹ́ẹ̀lì níbí. Ọ̀rọ̀ iṣẹ́ ni wọ́n fẹ́ bá mi, wọ́n fẹ́ fún mi iṣẹ́ sà. But receptionist yìí sọ pé wọn ò wá bí. Sorry sir, please let me call him. He's still waiting outside. I'm coming.
Fọwọ́ lẹ́rán ń ò ṣe àwa ẹ̀dá, ń fọwọ́ lẹ́rán ń ò ṣe àwa adarí. Ohun bámọ̀ ni ó máa ṣe, ó jẹ́ bí ní tàbí ire ni. Àmọ́ ẹ rántí o, ẹ rántí o, Ọlọ́run àtijọ́ fọwọ́ lẹ́rán òun ò wá o.
Ṣèkàṣèkà má gbàgbé àti sùn o. Ó ṣe ìkà tán, ó tẹsẹ̀ mọ́ mi o.
Ẹ sorry, mo rí lẹ́ẹ̀kan tí ara yín ò balẹ̀, kò ṣáà ń ṣe kí ló ṣe kò sí.
Yes, sir. The cabman that brought me here, ó sọ fún mi pé kí wọ́n meet èèyàn bí ni, and I gave him all the money on me. Torí ẹ̀ mo ṣe ń bá wọn sọ̀rọ̀ reception like, and I went out there now. And
Wait, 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 just relax, farabalẹ̀, ṣàlàyé bó ṣe jẹ́ fún mi. Tell me what happened.
Cabman yẹn ló gbé mi wá. Ó ní pé kí n wá sí hospital níbí, sorry, hotel níbí, wípé bàbá kan wá tó ń gbé wá síbí that wọ́n travel out lẹ́nìí, wọ́n dẹ̀ ní very big hospital, wọ́n fẹ́ èèyàn tó máa bá wọn manage ẹ̀, and so he brought me here to meet him. Wọ́n sọ pé ẹni yẹn ò.
Oh, wait, wait, wait. Take it easy, ṣo ti gbọ́, relax.
Yes, sir.
Graduate ni ẹ àbí?
Yes, I am a graduate, sir.
That's good. Course wo lẹ ṣe?
Yeah, yes, sir. Medicine, sir. General medicine, actually, sir.
Yàtọ̀ sí medicine tẹ́lẹ̀ ṣe, ǹjẹ́ iṣẹ́ mi wà tẹ́lẹ̀ ṣe as graduate?
Bó ṣe ni mo lè ṣe anything tí máa ti rí ni kí n ṣá kí n máa jáde lé máa wọlé padà. Sir, ẹ fẹ́ bá mi wáṣẹ́ ni, sir?
Not really. Uncle mi kan ló kàn ní site kan tí òun wẹ̀ tó máa bá òun mójútó. Wá buyer sí, buy and selling things of the properties.
Mo lè ṣe, inshallah máa ṣe, inshallah, sir.
Are you a Muslim?
Yes, I am a Muslim, sir.
Kó dẹ̀ máa wo uncle mi tí mò ń sọ yìí, Muslim làwọn náà o. In fact, tó bá lè bá wọn ṣe dáadáa, tó dẹ̀ ní òtítọ́, ó máa gbádùn wọn. Hospital for you and you be happy. In fact, let me call you in advance.
Thank you, sir. Thank you, sir. Sorry, how do I locate you, sir?
Okay, jẹ́ kí n fún ẹ ní card mi. With that, ó máa lè.
Mr. Idris, èmi lẹ gbé lọ sí Allen níkẹjà hotel tẹ́lẹ̀ fẹ́ bá mi wá iṣẹ́ pẹ̀lú àwọn family kan hospital. Ẹ̀yin ni.
Ah, mo dáràn, ayé mi tó padà bàjẹ́ lẹ́ẹ̀kejì.
Ìwọ ni.
Ah, ta ni mo wá fẹ́ bẹ̀ nú ẹ̀yin méjèèjì báyìí?
No, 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 don't do that.
Ẹ wò, ẹ jẹ́ ń jẹ́wọ́ lásìkò tí mo bá dé yìí. Ṣe rí iṣẹ́ àwa tá à ń ṣe cabman, ọgbọ́n la máa ń dá sí i. Tá a bá ti wò wípé ààrẹ rò gbé, á wà wá ọgbọ́n tí a fi rí owó tá a pàdé lé, la fi máa ń dárú ọgbọ́n tí mo dá fún yín. Ṣe rí ìjọ yẹn, ibi tí mo gbé yín lọ mi ò mọ̀ bẹ́ẹ̀, àmọ́ torí pé kí n lè rówó gidi gbà lọ́wọ́ yín ni mo fi dá bí ọgbọ́n pé kí n gbé yín débẹ̀ pé owó yín ó lè pọ̀ dáadáa.
Mr. Idris, irọ́ lẹ pa fún mi jọ yẹn. Ok, ẹ dìde. Mo fọlọ́ǹbẹ yẹn, ẹ dìde. Now look, ṣe rí lọ́kàn tí yín ìkàlẹ̀ ṣe fún mi jọ yẹn. Ṣùgbọ́n ẹ lé mi báre ni. Ṣe rí ibi tẹ́ gbé mi lọ, gbogbo owó tí mo ní láyé lọ́rùn lẹ gbà lọ́wọ́ mi jọ yẹn. Bọ̀ gbígbé tẹ́ gbé mi, Ọlọ́run fi ṣe sábàbí bí mi náà ṣe rí lé ni. So ẹ ṣe mi o. Ṣe rí látọjọ́ yẹn gan mo ti wá yín káàkiri torí mo fẹ́ san ẹ̀san oore tẹ́ ṣe fún mi.
Ìka mo ṣe fún yín, ẹ̀ ń tàn mí nì.
No, mo tàn yín, ẹ ṣe ká fún mi. Oore lẹ ṣe mí.
Ẹ ọ̀rẹ́, kó dẹ̀ máa wo, Ọlọ́run ló kọ kádàrá pé ẹ máa pàdé lẹ́nu. Gbogbo meetings máa wá ń ṣe lọ́dọ̀ ẹ̀, sọ pé òun ló máa gbé mi wá. Ọlọ́run ló sọ pé lónìí lẹ máa ríra yín. Àmọ́ ẹ ó ti ó dà bẹ́ẹ̀. Èmi ti kọ lẹ́tà tí màá fi sack ẹ lẹ́nu. I'm giving him letter today. Kò fi ṣẹ́ mi lẹ̀.
No, no, you cannot do that.
No, how can you leave me there for 3 hours?
Ọ̀rẹ́ mi lè ní ò lè ṣe bẹ́ẹ̀ fún.
Ta lọ̀rẹ́ ẹ?
Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni. Mr. Idris, èmi àti yín láti sọ̀rọ̀. We have to talk. Get in the car.
Ẹ fẹ́ lọ sọ̀rọ̀.
Come on. No, ẹ wọlé, ẹ jókòó lọ́dọ̀ mi. Gbẹ̀mí, mo wá já ọ̀gá yín lẹ́ẹ̀lẹ́ ni.
Ẹ ọ̀rẹ́, please, tó bá di láàárọ̀ la kò pè mí.
Kò ṣàṣegbé,
Tó ti gbọ́.
Wo wàá driver mi tó máa lọ.
ohun bá gbìn ló máa ká.
Ìwà dírẹ́fà mi.
Eléyìí ò lè drive ẹ̀ mọ́, ọ̀rẹ́ mi lélẹ́yìí.
Ìgbẹ̀yìn ní ndolókù àdá ohun bá gbìn ló máa ká.
Get in the car.
Èèyàn ò lè gbà lùbọ́sà kó kálá, èèwọ̀ ni ṣe borí gbẹ̀yìn.
Sẹ́mi ló fẹ́ bu ẹnu ẹ̀sùn ibi ẹni fúnfọ́ ìwà wáyémọ̀jà nìkan ọjọ́ wèrè tẹ̀sẹ̀tẹ̀sẹ̀. Èmi ọmọ tẹ́gbẹ̀rẹ̀ ṣe oyè rẹ̀ mọ́ ọlọ́pàá kó wá fi mú mi.
Kí lẹ sọ? Èmi kọ́ lẹ fẹ́ tẹ́, ara yín lẹ fẹ́ tẹ́, ẹ̀yin àgbà yàrá dáadáa yìí. Ṣé nígbà táyìn gbowó ń jọ kìnìún àná, ẹ̀yin sọ fún mi káyìn tètè dá padà ni?
Irọ́, ìgbà tẹ́mi fẹ́ gbowó, èmi sọ pé mi ò tètè dá padà. Ṣé owó standing tẹ́mi ní bẹ̀ tí mò ń dá ẹ̀ lè fi yún un ṣe?
Ẹ́ Stanley òfowó lẹ́ni, ṣé 50 50 naira tẹ́ ń dá yẹn lẹ́ni kémi fi ṣe ₦6,500 tó kù sí yín lọ́wọ́?
50 50 naira ìṣòwò ọ̀rọ̀ èmi àti ètí ẹ̀ sọ̀rọ̀.
Wọ́n ti ròyìn rẹ, wọ́n ní ẹnu rẹ mú sórí ẹnu rẹ tó mú un yóò kó ìyà jẹ ọ ní alẹ́. Ń sì jẹ́ ọmọ, ń jẹ́ ọmọ, ń jẹ́ ọmọ gangan pé mo bímọ. Dúró dúró kó farabalẹ̀ jìyà. Yéwándé.
Ẹ gbà mí, ìyàwó Kọ́lédowó tó bí dùn. Ẹ kí lẹbi tẹ́nìkan òbí rí tẹ́bẹ̀ ló fọwọ́ yín kàn mí. Ǹjẹ́ mọ̀ wípé ẹ máa dọ́sibítù lálẹ́ yìí.
Ayọ̀! Ẹ bọ́ bí ìjókòó báyìí tí wọ́n nà kùnà ni èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Dúró, olórí ibú ìmọ̀ ni olórí ibú awáyé mẹ́jà nìkan jẹ́ wẹ̀rẹ̀ tẹ́sẹ̀tẹ́sẹ̀ ẹ ló fẹ́ mọ̀ fi mí pa, tó fẹ́ mọ̀ fi mí sàn. Orí rẹ̀ burú ni ẹnà yìtìyìtì.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, kí mo gbọ́dọ̀ ẹ̀ sọ̀hún kọ́ nà mí.
Ẹ dáhùn sí lọ́rùn. Ó jìyà ni.
Kí ló dé? Mọ̀mísí, kí ló mú yín tẹ̀ ń pariwo? Ṣé ń ṣe pé wọ́n ti ṣépè fún yín?
Pẹ̀lẹ́ ọmọ ìyá Kọ́lédowó, ìyá yín ìyá kẹ́hìn súnmọ́ dání, a sì wá bẹ̀rẹ̀ owó ló wá dogun báyìí. Ẹgbẹ́ nu òṣì yín sàn torí èlò ló yá lọ́wọ́ yín,
Èèyàn gidi la pè yín.
Ẹ lù ú, ẹ já sí lọ́rùn.
èrò yá lọ́wọ́ yín tẹ̀lé já gbádùn kẹgbẹ́ nu òṣì sàn.
Ẹ mọ̀ ọ̀nà
Kí ló ṣe mí? Kí ni nǹkan náà? Kálẹ̀ wà wọ́n ní Kọ́lédowó lé.
Ẹ wo ẹ sọ wo àbọ̀ ọba lọ̀rọ̀ tí yín.
Ẹ wo bí o, màámi, ẹ wo bí o.
Ìbéèrè dàgìnì, níbo mo ti rọ́kọ̀? Mo jí ni.
Dìísù yóò sá níbi tó o ti rí mọ́tò bọ̀gìnì tó gbé wálé.
Ẹ̀yin ọmọ, ẹ jẹ́ kìlọ̀ fún ìyá yín. Ó ṣẹ̀ wá yé mi gbangba gbangba dájú pé obìnrin bí wọ́n fún ni òní ọmọ panijẹ. Wo ó lè rẹ́mi pajẹ́ o. Wo èmi ti di ẹ̀kú ọbọ bọ́ ọba gbé mi mì ọ̀pọ̀ tí fún ti fún ẹni bẹ́ẹ̀ mo sọ. Wo ọ wà lọ rè bá mi jíṣẹ́ fún àwọn inú níbí ni rẹ, àwọn oníwìkúwì onífọ̀kúfọ̀, àwọn tó jẹ́ pé tí mo bá jáde nínú ilé wọn ó tó sẹ́lẹ̀dì ẹ̀, ẹ wàá máa sẹnu sunsunsun bí ẹnu asín, ẹ jọ máa sọ̀rọ̀ mi lọ sọ fún wọn yìí pé mo ti dé o, owó yìí ti dé bí ìṣẹ̀kẹ̀rẹ̀ kékeré o, ẹ rárá bẹ́ẹ̀ mo wí.
Àmọ́ ẹ ní sùúrù o, bàbá ọba. Ó dàbí ẹni pé ìbéèrè tí ìyá ọba bí yín, ó dàbí pé kò yé yín. Àní wọ́n níbo lẹ ti rọ́kọ̀, ibo lẹ ti rí mọ́tò tẹ gbé wálé.
Dákun ná, èmi mo rán léèwé. Ọmọ ìfowó mi jóná, ọmọ ìfowó mi jóná o. Èmi ló ń pè ní bàbá ọba. Dádì kò ṣe wí lẹ́nu ẹ. Dádì.
Dádì.
Ẹ yóò dáa fún ọ.
Dádì ni lóòótọ́, dádì ni.
Ẹ ó dàbí pé àwọn ọmọ yìí ò mọ̀ ọmọ tí ń ṣẹlẹ̀. Ẹ mọ̀ tí rí nǹkan, ẹ mọ̀ rí nǹkan, ẹ mọ̀ rí nǹkan, ẹ rí fíìmù, ẹ jẹ́ máa bá bọ̀.
Ó dáa o, ibo lẹ ti rí mọ́tò o?
Ẹ ń tẹ́ ẹ fẹ́ mọ̀ nu ara ni.
Ó ra mọ́tò níjò síjò.
Lẹ́nu àárọ̀ sí alẹ́ yìí ni ńlá fi rà á.
Ẹ̀yin ọmọ, èmi ń kígbe o, bàbá yín ò ṣàgbàfọ̀, ó ń kásọ wọ̀lú, ẹ rójú olè ẹ̀ mú, àbí bàbá yín ti ń.
Màámi kò ń ṣe bí bẹ́ẹ̀ yẹn. Mo sọ wípé dádì kan fẹ́ gbé yín lẹ́mìí gbóná ni. Wọ́n máa jẹ́wọ́ sí. Mo sọ pé èèyàn kan dáàṣì wọn nìyẹn kan ló gbé fún wọn, àbí?
Ẹ èèyàn kan ló dáàṣì ẹ̀ lódìdí ọkọ̀ tí èso ọkọ̀ kékeré, ọkọ̀ bọ̀gìnì. Ìgbà.
Wo ọmọ mi yóò dáa fún ọmọ tí ẹ fún mi ń rà ni. Tó bá jẹ́ pé yìí ò lè fẹ́ gbọ́, ẹ wo títí ṣe kó sọ̀rọ̀ o. Ṣe gbọ́, ṣe rí nǹkan wí dùn o. Mo rí i pé inú ilé yìí ẹ fẹ́ mi fẹ́ rí. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pàtó ọmọ tí mo bí àti ìyàwó tó lòun bímọ fún mi, ọ̀tá ni wọ́n jẹ́ inú ilé fún mi. Nítorí pé bí mo ṣe kórìíre wọlé yìí, mo fẹ́ ní kí n wá wẹ̀ fún yín ni kínú yín ó sì dùn. Ẹ wo èmi ò ráyè òfò, òun ò ráyè ẹjọ́. Wo ìwọ wọnú ilé ọba ń bomi iléèwẹ̀ oje.
Dádì, gbogbo nǹkan tá à ń sọ dùn, níbo lẹ ń lọ?
Bí tí mò ń lọ, èmi ń lọ kílọ̀bù ni. Ó dà pé kò tí ì yé yín, ẹ̀ mọ bí ṣe ń lọ. Owó ti dé bí ṣẹ̀kẹ̀rẹ̀. Ẹ wo ẹ má fi tí ń dá mi dúró, ọ̀nà bí tí mò ń lọ jìn.
Ju mummy lọ.
Meaning?
Èwo ni meaning? Ṣé o rí pé bàtà ń bọ̀ tí mummy fẹ́ mú one or two things ní àwọn ẹ̀rọ, daddy ní no, kọ́ máa mú kankan.
Like, nísìnyí, mi ò tẹ̀ tí understand nǹkan tó ń sọ ń sìn. Bóyá pé daddy ní, as in, mi ò understand.
Ah, ọ̀rọ̀ kì í tètè yé wọn tiẹ̀. Ah, dúnà, tá a bá mú àwọn ẹrù yẹn, níbo la fẹ́ kó wọn sí bí báyìí? Sọ fún mi, mo fẹ́ gbọ́.
Ìyá ẹ̀ lójọ, bẹ́ẹ̀ ni ìyá ẹ̀ lójọ.
But ní sùúrù. Thank God pé ìwọ ló béèrè question, ìwọ ló dẹ̀ tún answer fúnra rẹ̀ pé ibo náà fẹ́ kó àwọn ẹrù yẹn sí. Àwọn ẹrù tó wà nílé yẹn ti di old version. Sórí bí ta wà yìí, palace ni, new version nílé. Kò síbi tó máa kó gbogbo àwọn pàǹtí yẹn, kò síbi tó máa kó sí bí. Look at this place. This place is just too lovely, like God. Ah, ṣó pé daddy ló níbí ṣá? Okay.
Ẹ wo, daddy, ẹ wá máa lọ sínú room tiwa. Ah, torí tí fún tẹ́dọ́nú lé mo fẹ́ mọ̀.
Ah no, daddy, èmi gan ní láti mọ room mi, like my own personal room. Ó dẹ̀ ní láti fine ju gbogbo ti gbogbo room wọn lọ.
Ìwọ tó ń béèrè yàrá lọ́wọ́ bàbá yín, ẹ béèrè bí tí bàbá yín ti rówó. Bàbá yín jẹ láńlọ́ọ̀dù lówó ọdún 2. Ká tó wí ká tó fọ̀, ó ti san. Ó tún wá ń sọ fún gbogbo wa pé ibi tá a wà tẹ́lẹ̀ o kò wọ́ọ̀tì òun o. Ó kó wa lẹ́yìn òun kó wa bọ̀ nbí. Ẹ wádìí, ẹ wádìí ibi tí bàbá yín ti rówó. Ẹ èmi sọ tèmi o.
Ẹ wo ìyún ò le, ẹ tẹ̀lé mi ní ìsìn, òun lọ fi yàrá yín hàn yín. Àmọ́ ìyá, bàtà òfò tán ti ṣépè fún tó kó wọnú ilé mi yìí, wọn ò fẹ́ o. Bó o bá ti jáde ní ìsìn, kó dáta tó yẹ kójú ẹ sọnà fún ọ pé irú bàtà yìí kò yẹ kó kó wọnú ilé yìí mọ́. Bẹ́ẹ̀ mo sọ, ẹ̀yin ọmọ ẹ̀ nìṣó ẹ̀ nìṣó.
Fọwọ́ lẹ́rán ń ṣe àwa ẹ̀dá ń fọwọ́ lẹ́rán ń ṣe àwa adarí.
Dìísù. Mọ́ pẹ́ díẹ̀ yẹn o.
Ohun bámu ni ó máa ṣe, ó jẹ́ bí ní tàbí ire ni. Àmọ́ ẹ rántí o, ẹ rántí o, Ọlọ́run àtijọ́ ń fọwọ́ lẹ́rán òun ò wá o. Ṣèkàṣèkà má gbàgbé àti sùn o. Ó ṣe ìkà tán, ó tẹsẹ̀ mọ́ mi o. Ah, ìgbà gbogbo lónídàá ibi ò fìgbà gbogbo dáwọ́ nídàá dúró. Àmọ́ ẹ rántí o, rántí o, ṣèkàṣèkà ayé kò ṣàṣègbè. Ohun tó bá gbìn ló máa ká.
Àwọn kò sún nǹkan náà kan bọ̀. Ó wà lẹ́yìn búùtì ẹni.
Ẹ dákun, ẹ wá èwo lẹ kó síbi eégún ẹlẹ́rẹ̀ yìí? Ẹ ké ló mo sọ fún yín pé ẹ má mọ wọ aṣọ tí ó mọ pa ẹ̀bùn yín, tí ó mọ pa mọ́ra, ẹ má wọ̀ mọ́.
Ẹ dájú, kò sí nǹkan tó ṣe nǹkan táwọn yìí fine, nǹkan tó ń sọ ń gbòòrò.
Àní ẹ sí gbogbo ẹ lẹ́ẹ̀ sí kàṣà. Gbogbo ń tẹ́ ẹ ní yìí ọjà ní àbí ẹ gbọ́ná. Ṣé ẹ mọ̀ pé owó tí mo fi ń ra gbogbo nǹkan tí mo ń rà fún yìí nítorí pé kémi náà ó lè sọ ń ta pé mo bímọ gidi ni tó ṣe é fi hàn láwùjọ. Ẹ wà mọ, ẹ máa wọṣọ, ẹ máa kún gbogbo, ẹ máa kún mọ́ra.
Èmi ò tẹ̀ wá pamọ́ra, gbogbo ẹ̀ náà ni mo gbé síta.
Tó wọ̀ yóò dá tiẹ̀. Òwúrò ilé báyìí, òwúrò ilé báyìí, eléyìí ọ̀nà tí àmọ́ kò tí ì tó, eléyìí náà ò tí ì tó. Kìíní yóò sún mọ́ sálẹ̀ dáadáa báyìí, yóò wá fọ́n síta. Tó bá wá fọ́n, gbogbo àwọn èèyàn tó bá ń lọ lọ́tún lọ́sì, wọ́n mọ̀ ranjú ni wáì wáì. Ìgbà náà ni wọ́n mọ̀ pé àwọn ọmọ dìísù ọmọ ni wọ́n. Ẹ kó gbogbo ẹ̀ jáde.
Daddy, tí mo ti ẹ̀ sọ pé nǹkan tó wọ̀ yóò ti síra lẹ̀ jù, kó kọ́ báyìí díẹ̀ tún sọ pé ká kó dáná á ṣe mọ́ síra lẹ̀ kó dáa. Daddy, kò wá òkè mọ́mì náà.
Dìísù, Dìísù, irú ara wo ló fẹ́ káwọn ọmọ ìmọ̀ mú? Ṣé kán máa rìn òwò kí wọ́n máa ṣépè fáwọn òbí wọn tàbí wọn ni? Àà mi ò dáa tó.
Tá a bá wí ní ìsìn, ó là tún dé alọ́ ọ̀làjú ọ̀làjú, mo kàn mọ́lẹ́jì rẹ ni. Bàtà wo lọ́wọ́ yìí? Ṣé bàtà tó wọ̀ lásán yìí? Mo kú, mo jẹ gbèsè. Abájọ abọ́lẹ̀ ń bi à ń lọ, wọ́n ṣàdájú bò wá. Ṣé bàtà ẹ̀sìn? Ẹ̀yin ọmọ yìí náà, ẹ̀wọ̀ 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 ẹ̀wọ̀.
Kò sí nǹkan tó ṣe bàtà iná o, àbí bàtà yìí wà òkè.
Ẹ wo tiẹ̀, ìwọ ti bá ìgbésí ayé tiẹ̀, o ti bá débì kan nù. Má bá àwọn ọmọ tèmi láyé jẹ́, jẹ́ kí wọ́n jayé wọn, àsìkò wọn lélẹ́yìí. Ẹ wo ohun tí mo fẹ́ lélẹ́yìí.
Ẹ bá fẹ́ gbogbo ohun tí mo promise yín, sẹ́rí àyà yín o, ẹ bá ń fẹ́ kẹ́ tú gbogbo kàṣàgbà, kẹ́ tú síta, kẹ́ wá múdi, kẹ́ pọ́n, kí gbogbo ẹ wá ṣe rẹ́gí. Ṣẹgbọ́n kí wọ́n rí yín bí ọmọ gidi, ọmọlúàbí ní tí mo fẹ́ nù.
Ẹ wò daddy, kò sí nǹkan tó ṣe nǹkan tá a wọ̀, á wà òkè, ẹ wò á.
Èyíkéyìí ọmọ mi tí mo bá bá sọ̀rọ̀ tí yóò bá gbọ́, mọ́tò tí mo promise yín kò ní ṣẹlẹ̀ mọ́ o.
Daddy. Bẹ́ẹ̀ ẹ má bínú sí wa lórí ọ̀rọ̀ mọ́tò yìí, àwọ̀.
Lẹ́yìn mi gan ojú yín ni mò ń tì tẹ́lẹ̀ bí akúkú sí gbogbo ẹ̀ sílẹ̀ ká.
Má tijú mi, má tijú mi, ẹ má tijú mi.
Kí n sí pẹ̀lẹ́ yín sí o.
Ṣé wọn náà fẹ́, ṣó fẹ́ ṣí ni? Ṣó fẹ́ ṣí ni? O máa ṣí.
Máa ṣí o.
O lè work. Kò lè work o.
Ẹ má change wọn, wọ́n ti try now, ìyá yẹn tó fà tó, ẹ má change wọn, a máa wọ̀, ṣebí ká wọṣọ ni, à wọ̀, wọ́n lọ fún mi láṣọ.
Ah, daddy, ah, daddy, rárá náà, kí ló lè tó yẹn?
Sáwọn ọmọ tí ò tí ì mọ̀kọ̀ ọ̀gùn ló fẹ́ ra mọ́tò fún, ṣé tán bá dáràn wálé, ìwọ nìkan ló tàn o.
Fẹ́ kọ́ ra mọ́tò.
Mọ́mí, ẹ̀wọ̀n yẹ ká.
Sẹ́rí àtòbí yín lọ́mọ, sẹ́rí pé kò fẹ́rẹ̀ fún yín. Nígbà tó tún gbọ́ pé mo fẹ́ ra mọ́tò, ṣe ẹ ti rí i.
Daddy, ẹ wò daddy, ṣé bí tá bá ti ṣíra lẹ̀, ẹ máa ra mọ́tò fún wa.
Ara.
Ẹ a máa ṣíra lẹ̀, àǹtí mi àbí? A máa ṣíra bí ká ti ṣíra lẹ̀ ni, ọ̀ọ̀ bí ká ti wọ aṣọ kékèké, kò sí wàhálà, àbí kí ló fi?
Ẹ tí ẹ wá farabalẹ̀ kẹ́ ẹ gbọ́. Sẹ́rí mo fẹ́ fọ̀rọ̀ kan tó yín létí. Bí àyín ṣe ń ṣe yìí, mo change rẹ̀.
Ṣé bí ká ti wọ aṣọ ni?
Daddy, ẹ wò má tàyà o, ní ó wà
Ẹ lọ sọ fún wọn.
Ẹ lọ bá wọn sọ̀rọ̀, èmi àwọn sọ̀rọ̀. Ẹ lọ bá wọn sọ̀rọ̀.
Tẹ bá ti kọ̀, tẹ bá ti kọ̀ pẹ́ ní gbọ́rọ̀ sí Ẹ̀yin abiyayé.
Daddy, rárá o, rárá o, tẹ fẹ́ ra mọ́tò. Daddy, no. Èmi fẹ́ ra mọ́tò.
Kí ló dé òsùn?
Àwọn àgbà lọ wọ́n bọ̀, wọ́n ní ẹni tó bá máa sinmi tá a bá kú, a kì í fara pamọ́ fún un. Dìísù, Dìísù, dákun sọ sògùn owó ni.
Irú ọ̀rọ̀ wo nu? Ṣé mi sọ̀gùn owó? Pé tí nǹkan sáwọn ọmọ mi àbí tí nǹkan sì wọ̀ náà, àbí mi rọ lọ́wọ́ mo rọ lẹ́sẹ̀, àbí o rí pé àpá wà lára mi tó lè ṣokùnfà bóyá mo lò kan lára yín.
Lóòótọ́ kò sẹ́ni tí ń ṣàìsàn láàrin àwọn ọmọ, bẹ́ẹ̀ lèmi náà sì gbóná òjijì. Ṣùgbọ́n gbogbo wa jàgídíjàgan tó ń wò yìí, òun ló ń jọ mí lójú. Tó bá bọ́lọ́pàá jà lónìí, ó gbà sójà létí lọ́la. Wọ́n sì lóògùn owó ní mọ́ tí yàn bẹ́ẹ̀.
Wo dákun jẹ́ ń sinmi. Ogun mò ń gbọ́lọ́pàá létí, mò ń jà lónìí, mò ń jà lọ́la. Olówó tèmi kọ̀ wọ́ sí ni, wọ́ sí ni mò ń kọ̀. Kò jù bẹ́ẹ̀ lọ o. Tó ń rí.
Dìísù, Dìísù, ìwọ kọ̀wọ̀ sí, ìwọ kọ̀wọ̀ sí, ìwọ tó ṣe kọ̀ǹdọ́tọ̀ lẹ́yìn tátà, ó mà níye ọdún tó fi ṣe. Tó jẹ́ wípé ọ̀rọ̀ ṣéǹjì ò ṣe ṣéǹjì lọ̀gá rẹ̀ fi gba bàtà lẹ́sẹ̀ rẹ̀. Àbó ti gbàgbé, ó mọ̀ kọ̀wọ̀ sí ńgbà náà. Jẹ́wọ́ fún mi.
Gbọ́ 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 gbọ́, ọ̀rọ̀ mi létí ọ̀rọ̀ kan nù. Mo ti gbàgbé. Àtúgbàjẹ́ ń lówó. Àtùpàjẹ́ ń lówó ńgbà tí ń wà tata. Mo sì ti gbàgbé owó náà. Àmọ́ bó ṣe rán mi létí, ọ̀dọ̀ rẹ̀ yá.
Gbàgbé kílẹ̀ jù.
Mo ń bọ̀.
Ẹ ló pé àǹkárá pátí yín.
5,000 naira.
Mélòó wá làwọn ọ̀rẹ́ rẹ o?
1 to 10.
Mẹ́wàá. Agbára tèmi ọ̀ka kọjá mẹ́jọ, 40,000. Ń ra aṣọ èèyàn mẹ́jọ fún ọ, ń sì fún 10,000 sí tó bá ń lọ kóró ná pátí.
No, ah.
Mi ò like ẹ̀. Ìgbà tí mi ti sọ fáwọn ọ̀rẹ́ mi pé kán má worry, pọ́kọ mi máa ṣe everything pẹ̀lú wọn. Ẹ wá nípa ẹ̀ máa no, ẹ máa ṣe gbogbo ẹ̀ complete ni.
Àti pé pàtí ọ̀gán ní ilé wá jọ pàtí yín níjọ́ mẹ́jọ ẹ̀gbọ́n mi bọ́ sí ẹ̀gbọ́n mi tó kú ní ilé wá tí ń bá wa gẹ̀ yóò tó rọlẹ̀.
Ẹ̀hẹ́n, and so fucking what?
Má ronú bẹ́ẹ̀, owó lẹ́jẹ̀ lọ́rùn ni.
Tẹ́gbọ̀n yín bá kú ṣáwà la kú ni. Ẹ̀gbọ́n yín ti wáyé tẹ̀ ó ti lọ nìyẹn, àwa lókù ká máa ṣáyé títí wa. Ẹ má lọ gbọ́wọ́ yẹn wá rárá ẹ jọ̀ọ́.
Ń wà yóò tó rọlẹ̀.
Ẹ ń tẹ́ bá sọ bẹ́ẹ̀.
Bóyá kí n bọ́ 5,000 kó jẹ́ 15 kúrò nylon tó ti gbọ́.
Ẹ ṣé, thank you.
Àtùpà. Ó dé, mo fẹ́ gbowó mi. O ò mójú ìmọ̀. Ọ̀dà tó o bá mọ̀ mí, èmi rántí, èmi sì mọ̀ ọ́ dáadáa. Èmi rèé o, èmi Dìísù náà ni kò pé méjì. Sọ rántí Dìísù tí ń bọ̀ wa mọ́tò tààtà tó jẹ lówó ọjọ́ kan àti bàtà ẹsẹ̀ kan. Mo fẹ́ gbowó mi lónìí àti.
Dìísù ó sẹ̀mí o, ọmọkùnrin táwọn máa ń pọ́n táyà lọ́dọ̀ rẹ̀ ní Haruna o, kò gbé táyà mi fún mi di sí i. Ó ní tó o bá rí òun ní gbélé, kí ló dé dágbà lọ́dọ̀ ẹ̀jọ̀ lọ́wọ́ gba táyà mi o.
Ó yá wèrè ni. Chairman sọ̀rọ̀ ń sọ̀rọ̀ táyà, kí ló kan chairman pẹ̀lú táyà? Chairman, èyí olówó náà kó sanwó náà ká máa lọ.
Ìmọ̀ wulẹ̀ balẹ̀jọ́ owó tó tiẹ̀ jẹ́ mí ọ̀pọ̀ ọkọ̀ jẹ́ pé ó ti pẹ́ ni, àmọ́ bó ṣe pẹ́ ọ̀hún bá a bá kówó ọ̀hún sí báǹkì yóò ní iye tí ó fún wa. Ẹ gba 10,000 lọ́wọ́ rẹ̀ ká máa bá tiwa lọ.
Lọ́wọ́ ta ni? Lọ́wọ́ ta ni?
Ó tó àwa bíbá yìí wá bẹ pariwo ṣùgbọ́n ẹ kówó wa kò jẹ́ ká máa lọ, kò láriwo nù.
Kì í ṣèmi àtùpọ̀ jẹ gbèsè bàbá ti rí.
Òun pọ̀ fàbọ̀ kí rẹ̀ èrè tí ń ṣe ẹ̀ sórí ìgbà tí mo délẹ̀ kan mo rí ẹ tó ṣe báyìí. Apollo ni mo rò kó mú ẹ bọ̀ náà ó ti ń jẹ́ kó yé mi nísìsiyìí pé kan ti ṣe ẹ. Ṣé wàá rí ìjókòó tó wà yẹn wàá mú gbẹ̀ ó yẹ máa wà.
Àtùpọ̀ jẹ gbèsè ẹni ó gbà àwọn epo ní òsàn.
Àbọ̀mọ̀ Indomie ọmọ mi yóò yé díẹ̀.
Ẹni Indomie.
Wá kí ló ń ṣe tó máa fún mi bẹ́ kí bá gbá ojú àmọ́ àwọn máàpù jẹ̀bú létí ẹ̀ fún alójà ká máa bá tiwa lọ.
Èwo ni bàbá ń lé?
Èmi wàá dá dán wọn sìn.
Ẹ wo ọ̀rọ̀ tá a bá wá hàn yìí kì í ṣẹ̀rọ ẹjọ́ rárá. Bó ṣe wà yìí, bó bá kọ̀ tó bá lóhùn ní sanwó òun, ẹ bò kẹ́ ẹ̀ nípa.
Lútà ni oyin sọ fún pé oògùn bẹ́ẹ̀ ń bí.
Ẹ̀yà súnmọ́ wíwì.
Ẹ dúró, òkà ń bẹ́ẹ̀ ń bí.
Ẹ súnmọ́ wíwì.
Ìyàwó ẹ dúró ká.
Ẹ súnmọ́.
Ẹ bò ẹ bò.
Àmọ́ ẹ rántí o, rántí o, ṣèkàṣèkà ayé kò ṣàṣègbè. Ohun tó bá gbìn.
Àwùsùbì kìíní.
Kí mo ṣe?
Tó o bá tún ṣe àwùsùbì kan tó tẹnu ẹ jáde, wọ́n tún gbọ́ lẹ́ẹ̀kan sí. Àwùkí ni.
Bàbá mọ̀, ẹ dákun, kí ni tó ṣẹlẹ̀ yá yìí? Kí ni tẹ́ ẹ jọ dàpọ̀ tó fi wá ń dúró tó ní lúlù?
Kò yé mi náà.
Kò yí ọ. Kò yí ọ. Níwọ̀n tí mo kìlọ̀ fún, tí mo pàdé ńgbà tí mo páàkì mọ́ ẹlẹ́gbẹ̀ẹ́ lánàá, tí mo ní gbogbo àwọn ìwíkúwìí tó ń wí ní mọ́sálásí kọ́ ọmọ wí mọ́ kó chẹ́ǹjì rẹ̀. Ọ sọ pé kọ́lọ́hún paná dẹ́bọ̀ rẹ, kọ́lọ́hún yẹ ọ̀yà sìtáyìn, kọ́lọ́hún paná mọ̀nàfíìkì alábòsí. Mo ní kọ̀dọ̀ ọmọ wí mọ́. Ǹjẹ́ láàárọ̀ ètò tó kírun, ǹjẹ́ òtún sọ bẹ́ẹ̀?
Ó dá sálábò sílẹ̀ yín ni.
Ó tún sọ bẹ́ẹ̀.
Ah, mo dáràn, ẹni ẹ mú sùúrù, ìyà tẹ́ ẹ fi ń jẹ wọ́n yìí ti pọ̀ jù. Ó dà bẹ́ẹ̀ bá tiẹ̀ wo tipò táwa fi wọ́n sí lọ́dọ̀ tiwa. Ó yẹ kẹ́ wo tíṣẹ́ Ọlọ́run tí wọ́n ń jẹ́ àti ipò tọ́lọ́run gan fi wọ́n sí láàyè tiwọn.
Ipò wo lọ́lọ́run fi eléyìí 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 jọjọ yìí, eléyìí sìnrìnsìnrìn yìí, sí ara rẹ̀ eléyìí, sí eléyìí dàbí àwọn bàbá wa Àríṣekọ́lá Àlàó nìbàdàn, àwọn afáà gidi nù, àbí eléyìí jọ àwọn àfáà Muyideen Bello tí gbogbo ayé ń pariwo kiri, àbí eléyìí jọ àfáà Buhari ọmọ Musa, ẹ wá ń pè eléyìí làfà, eléyìí làfà àfà.
Ìyà tẹ́ ẹ wá fi ń jẹ wọ́n yìí náà ti pọ̀ jù, ẹ já yanjú rẹ̀ yín àyìn.
Ọ̀dà ẹ̀ tí ì rí nǹkan kan, wọ́n gbé àfáà yín ní ìsìn, wọ́n lọ tì mọ́lé, tíra tẹ́ ẹ bá mọ̀ ẹ bẹ̀rẹ̀ sí ní kà, gbà náà wọ́n tó mọ̀ pa àfáà ni ó yẹ gbé.
Ẹ dákun, ẹ mọ̀ gbé wọn lọ, ẹ dákun.
Bàbá, ẹ dákun, ẹ mọ̀ gbìyànjú lọ tàgọ́ ọlọ́pàá, ẹ jẹ́ á yanjú ẹ̀ ní àyín, ẹ jọ̀ọ́.
Ìyàwó tí ó
Ẹ dákun, ẹ jẹ́ á yanjú
ẹ má jẹ́ kí yá yẹn ó di ti wọ́n ní wọ́n wá nẹ̀yìn náà o.
Ó má ṣe ó jẹ́ bí ní tàbí ire ni, àmọ́ ẹ rántí o, ẹ rántí o, Ọlọ́run àtijọ́ ń fọwọ́ lẹ́rán, òun ò wá o.
Ṣé wà ókè?
Of course mo wà okay. Ṣé ìrísẹ́ yìí náà rí mi ẹ̀rí kí mo fine, mo wà okay.
Níbo lẹ ń lọ?
Mo ń jáde, of course.
Inú mi ò bá dùn tẹ́ bá fẹ́ ń gbé yín dání o.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ ibi tí mò ń lọ ni? Ṣé ìrìn wa papọ̀ ni?
Àà, ẹ má sọ bẹ́ẹ̀. Ibikíbi tó bá wù kẹ́ máa lọ, mo gbé yín dání, mo sì gbé yín débẹ̀.
Oh.
Mo gbé yín débẹ̀.
Ẹ̀mí pé anywhere tí màá lọ, ẹ máa drop mi bẹ́ẹ̀.
Ẹ wọlé sí mọ́tò.
I don't mind. Ẹ ṣé. Thank you.
Ń fọwọ́ lẹ́rọ̀ òun ṣe àwa adarí mu. Ohun bá mọ̀ ni ó máa ṣe. Mo jẹ́ bí ní tàbí rẹ̀ ni, àmọ́ ẹ rántí o, rántí o, rántí o, rántí o. Ọlọ́run àtijọ́ ń fọwọ́ lẹ́rọ̀. Òun ò wá o, òun ò wá o, òun ò wá o, ṣòwò gbẹ̀yìn o. Kò ṣàṣegbé, ohun bá gbìn ló máa ká. Ìgbẹ̀yìn ní ndolókù àdá o.
Ibo lẹ ti ń bọ̀?
Ẹ ṣílẹ̀kùn fọ́mọ lọ́nà ẹjọ́ wọlé.
Níbo?
Àǹtí, ṣe wàá pa. Ṣílẹ̀kùn fọ́mọ lọ́nà kó wọlé. Àárọ̀ orí ni o, ẹbí mi kìkì wọlé o, ẹ understand. Ẹ ṣílẹ̀kùn mi bá wọlé. Ẹ ṣílẹ̀kùn fọ́mọ lọ́nà kó wọlé. Ah, yìí. Ah. Mọ́mí, fẹ́ tọ̀. I want to use myself.
Ah! Wọ́n lọ ẹlẹ́dàá mi, mo mọ̀ dáràn báyìí o. Bẹ́ẹ̀ Àdìsá lòun ò ṣoògùn owó. Láwọn ọmọ tí wọn ò mutí rí.
Ọ̀sìnkìrì. Ṣílẹ̀kùn fọ́mọ lọ́nà kó wọlé. Màmí, ilẹ̀kùn yóò ṣe fẹ́mi master key. Ṣílẹ̀kùn fọ́mọ lọ́nà kó wọlé.
Ṣẹ́pá náà ni. Mummy ẹ̀dẹ̀ tán náà nà, kí ló tó gbẹ wá dúdú báyìí?
Ayé dé.
Ah, ẹ tán náà nà.
Hello, hello Àdìsá, ibo ló wà? Ibo ló wà gangan? Kí n sọ fún gate man kó tilẹ̀kùn. Àdìsá, ó ní wálé wá sùn. Ah, Àdìsá pa fóònù.
Ń fọwọ́ lẹ́rọ̀ òun ṣe àgbára.
Ṣé rí, nítorí ọkọ Adéorí òun ni mo ní tí mo wá láti ìlú òyìnbó tí mo wá sí Naija. Mo fẹ́ ọkùnrin tó máa gbé mi sílé, ṣóyè yín sìn, gẹ́gẹ́ bí adé orí mi, tá máa ṣe Kẹ́mi lọ́tún lọ́sì, tó pé tí máa fẹ́ lè á ti mú wá fún mi, tí máa fẹ́ lè á ti mú wá fún mi. Irú ẹni tí mo fẹ́ nìyẹn, tí máa bímọ fún. Ẹ mọ nǹkan yẹn, àwọn life yẹn ni mo fẹ́ máa live, àwọn new life, kò ṣe àwọn life wèrè tọkùnrin máa gbé mi lọ sí club lẹ́ni, club lọ́la, tó kàn máa di bí ọ̀tún, tó kàn máa dé dump mi. Mi ò fẹ́ yẹn. Nǹkan tí mo fẹ́, ọkọ gangan ni mo fẹ́, ọkọ.
Wo, àjẹpẹ́ ẹni tó fẹ́ kú pàdé ẹni tó fẹ́ pa nù. Sọ mọ̀ pé nǹkan tó fẹ́ yìí ni nǹkan tèmi náà fẹ́ fún ọ.
Irọ́ ni o.
Ní tí mò ń wá kiri nu, mo fẹ́ ìyàwó àsìkò, ìyàwó gbà, ìyàwó tuntun, torí pé mo fẹ́ sílé tuntun, mo sì fẹ́ fẹ́ ìyàwó tuntun kí n fi sílé ọ̀hún.
Ẹ tó bá rí bẹ́ẹ̀, ẹ ti rí ìyàwó nìyẹn.
Mo rí ìyàwó.
Ẹ
Dájúdájú ìwọ náà ti rọ́kọ tuntun náà, mo sì tọ́jú rẹ̀, ẹ̀rù ọba ọ̀.
Ẹ but ẹ má bínú o, tí mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí, kò lè possible kẹ́ má ti níyàwó lé. Ìyàwó yín kọ́?
Lóòótọ́ ni mo níyàwó, mo sì bímọ mẹ́ta ságìlà ságìlà, kódà obìnrin làwọn mẹ́tẹ̀ẹ̀ta, mo bí wọn tẹ̀léra wọn ni.
So definitely èmi máa bí ọkùnrin fún yín. Kò sí wàhálà. Àtèmi àtìyàwó yín àtàwọn ọmọ yín, àjọ máa gbénu ilé kan náà pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. A máa kọ́ wọn lùbọ́, àbí?
Ah, irọ́, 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 irọ́. Ah, a lè jọ gbé. Ah, a lè jọ gbé o. So orílẹ̀ tuntun tí mo fẹ́ sí lèmi rèé ọmọ gbé, ká lè gbádùn ara wa dáadáa. So wá rí ilé kan tí mo kọ́ sí ẹ̀gbẹ́ bí mo kọ́ lè sí, dúbílẹ̀sì náà ń pè ẹ, ibẹ̀ ni ìyàwó àtàwọn ọmọ mi, ibẹ̀ ni wọ́n máa gbé. Jáfilẹ̀ bẹ́ẹ̀.
But mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ṣé ìyàwó yín rọ lápá ni àbọ̀ rọ lẹ́sẹ̀ àbí báwo tẹ́ ẹ fẹ́ gbé wọn lọ sílé tuntun?
Kì í sáré kò fọ́ lójú, wọn kàn fẹ́ wàhálà fẹ́yìn méjèèjì ni.
Oh, okay. That's nice.
Ogun olórogún lè.
Ìyẹn náà fine. Ẹ ó dà bẹ́ẹ̀. Èmi náà like it. Now, kí lẹ fẹ́ jẹ? Jẹ́ ká pé kitchen kó wá sáàbù wa lóúnjẹ so that ẹ lè wà okay.
Má jẹ́ ń tàn, mo ti wà lóòótẹ́ yìí látànà, n ò lè dúró mọ́. Tí wọn bá jẹun báyìí, ilé mi n ó ti jẹun.
Ta ló sọ fún yín pé ẹ ń lọ sílé? Ẹ ṣé kí n má tàn yín? Ẹ lọ sí anywhere. Ibi tá a wà yìí, mo mì pé inú room tá a wà yìí, ibẹ̀ la máa jọ wà dé ọ̀la. Tá a máa bára wa ṣeré dáadáa. So wá better kẹ́ jẹ́ kí n pe kitchen sìn, kán fún yín lóúnjẹ kẹ́ jẹun kẹ́ lè nókun dáadáa because tí ẹ bá lọ strong lásán, èmi máa ṣe yín lè ṣe ní o.
Wo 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 wo, ẹ òdòdó mi, má jà sí bẹ́ẹ̀. Mo sọ fún ọ lẹ́ẹ̀kan, mo ní mo fẹ́ sílé. Mo èpo lórin, mo èsè kankan. Mo èsè nǹkan kan.
Ṣé ọ̀rọ̀ eléré ló lè tó gbó yẹn ni? Ṣé ẹ̀yin ò láìkọ́ Ọlámídé Bàdó?
Ah, Bàdó, o lè rí yun. Nítòótọ́ mo fẹ́ràn Bàdó o, àmọ́ kinní kan ló bàjá òjẹ́ lápá rẹ̀ fi gùn ju tán lọ. Wọ́n èé kíyàn. Ẹ́ bí wọ́n ṣe mọ orin kọ tó, ogun kan mọ́ kíyàn yìí náà ni wàhálà. Ṣó o sì rí ìnáwó tí mo fẹ́ ṣe yìí? Àwọn èèyàn ńlá ńlá, àwọn èèyàn pàtàkì pàtàkì tí wọ́n lówó, tí wọ́n gbajúmọ̀, àwọn ni mò ń kó bọ̀. Ṣó wàá dáa kí wọ́n wá gbowó ọ̀hún wá kí wọ́n tún gbé lọ padà? Wọ́n jẹ gbèsè nù. Bẹ́ẹ̀ni, máa ń wí léré tó mọ̀ èèyàn kì, tí ó kí oríkì, tí ó kí oríkì ìdílé wa. Bóyá ìsàgbín ará Ògbòjò ni ó lọ, àbí Oníkòyí ni ó lọ ni, àbí Agolo ajé ọmọ òjì lórúkàn bẹ̀bẹ̀ torí mi ó dìde jọyìn tí wọ́n náwó, táwọn ọ̀rẹ́ mi ó náwó fún mi. Irú olórin bẹ́ẹ̀ mo fẹ́.
Ok, ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ mo ti rántí àwọn olórin kan sí. Ṣé ẹ mọ Alhaji Wasiu Alabi Pasuma? Ọ̀gá ńlá Fuji. Àti bọ̀bọ́ yìí, Taye Currency. Then Malaika, Alhaji Alao Malaika, yeah. Sule Alao, yeah. Ṣé ráwọn tẹ́ wọ́n yẹn tó máa ń kì í báyìí, even àwọn tẹ́ kó wá sí party yẹn, gbogbo owó tó máa ń lọ́wọ́ pátápátá ló máa ná tán lé wọn lórí.
Ẹ̀hẹ́n, sórí Àlàbí Pasuma ìyẹn ò dáa. Ó dà pé mo ti máa ń gbórúkọ ẹ̀ dáadáa. Ìyẹn ò dáa. Àbó nǹkan ló kọ ọ̀rọ̀ bọ̀ kíbọ̀ ni.
Òun gangan ni ẹ mọ̀ náà, ẹ̀ dẹ̀ ń ṣe bí pé ẹ mọ̀.
Ìyẹn ò dáa.
Ìyẹn gangan ni á kì í débi pé ẹ̀yin ní gangan èmi àti ó máa kì wá as in, orí mi máa wú báyìí ní gẹ́lẹ́ mi báyìí, make up mi báyìí ó máa le ni.
Ah, yóò dáa fún ọ. N tí ń bà mí lẹ́rù látijọ́ iná mi, ọkàn mi ti balẹ̀ báyìí. Yóò dáa, yóò dáa.
Tí má pè lọ́wọ́ kan báyìí ó máa dá mi lóhùn ní kí ló ṣe bàbá mi ni lọ́wọ́ kan ni mo máa pè é.
Ẹ ó yẹ bá ń pè, ẹ bá ń pè, yóò dáa fún ọ.
Bàbá, ok. Ẹ no wàhálà.
Ọkàn mi sì ẹ̀ balẹ̀ báyìí.
Mo ti gbọ́. Ó jẹ́ ká pé kitchen náà ká kọ́kọ́ jẹun, máa pè later.
Haji Idris, ṣe rí fífi wọ́n hàn tí ẹ fi wọ́n hàn mí, ẹ̀tọ́ kan ni. Ṣùgbọ́n nǹkan tí ó lẹ́tọ̀ọ́ jù ó ní kí a ṣe introduction láàárín àwọn mọ̀lẹ́bí méjèèjì, kí wọ́n yọ̀ǹda ẹ̀yin méjèèjì fúnra yín. Ìyẹn gangan ní sunnah Nabi sallallahu alayhi wa sallam. Another thing tí màá kàn fẹ́ mọ̀ ni pé Haji Idris, ṣé ètò ìgbéyàwó ló máa kọ́kọ́ wáyé ní àbí ti ìṣílẹ̀ yín?
Ẹ dókítà, ṣe rí nǹkan tẹ́ béèrè lọ́wọ́ mi yìí, èmi ló yẹ kí n béèrè lọ́wọ́ yín. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin ni bàbá mi, ẹ̀yin dẹ̀ ni màmá mi, ẹ̀yin ni everything nípa mi. Ó yẹ yín pé kò sí nǹkan tí màá ṣe tí mo lè ṣe lẹ́yìn yín o. Nǹkan tẹ́mi wá bá yín fún, mo ṣe mú ìyàwó mi wá yìí, mo wá gba déètì lọ́wọ́ yín pé ìjọba yìí ló wù yín gẹ́gẹ́ bí ipò tẹ́ wà. Àfáà lẹ jẹ́, ẹ tún jẹ́ dókítà. Ẹ mọ̀nà jù wá lọ. So gbogbo ohun tá a bá fẹ́ ṣe, tá a bá fẹ́ kó láṣeyọrí ayọ̀, a ní láti tọ̀ àwọn tó bá mọ̀nà jù wá lọ. Níjọ́ tí a fẹ́ mú fún ọjọ́ ìgbéyàwó ní kẹ̀kàn fẹ́ mi, torí ẹ mọ̀ pé ẹ̀yin lẹ máa bá mi ṣe gbogbo ẹ o.
Haji Idris, ẹ ṣé, mo mọ̀ pé ẹ kàn ń ṣàpọ́nlé fún mi ni, ẹ kú àpọ́nlé. Ikram lẹ ṣe fún mi, ẹ kàn ń ṣàpọ́nlé Ọlọ́run lára mi ni. Baálé ilé ara yín ni o, ẹ lè decide gbogbo nǹkan tí ẹ bá fẹ́ fúnra yín. But as it is now, time tí a bá ti jọ conclude sí, a máa ṣe kọ́lọ́njẹ́ kọjọ́ kó rẹ̀. Inshallah, bó ṣe máa rí nìyẹn. Sister, ẹ pẹ̀lẹ́. Sorry, ṣé ọkọ yín ṣàlàyé fún yín pé tí ẹ bá máa fẹ́ wa, ẹ máa ní láti máa bá wa kírun?
Bẹ́ẹ̀ ni sir, wọ́n explain everything.
Alhamdulillah, Alhamdulillah.
And ẹ má bínú sí mi, nǹkan ẹlẹ́ẹ̀kejì tí màá fẹ́ sọ ni pé ìmúra yín, ẹ máa láti máa bá wa dọ́gbọ́n sí o.
Àbí kí n tún sí nǹkan kan àfa, bóyá kí n fẹ́ kan alẹ́ à.
No, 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 no. Obìnrin ò kì í fẹ́ gbé abẹ́ yẹn àfi tó bá tinú wọn wá gangan.
Ah ah, no, gbogbo àwọn òkú ọtẹ sọ èkó nílé ṣẹlẹ̀ mọ́ ni.
Ẹ wo Alájà Lizzy, tí ẹ bá tiẹ̀ tí fẹ́ gbé à ń sìn, ẹ ṣáà máa bá a dọ́gbọ́n sí tí ẹ máa fi borùn bóra. Ẹ mọ̀ ká tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú humra, then ká jọ lọ ṣe hajj.
Mo promise yín sir pé everything ma change very soon.
Yeah, Ọlọ́run ṣe rọrùn. Kí lẹ máa fẹ́ láti mu àbí láti jẹ?
Ah, anything.
Ok, màá ní kó wá ṣètò ẹ̀ fún yín sí. Haji Idris.
Ẹ bọ́ lẹ́jọ́, ẹ ti bà mọ́tò mi jẹ́ náà. Ah, irú nonsense wo lélẹ̀? Ẹ bọ́lẹ̀.
Are you blind?
Blind? Ó ní God gan o.
O rí lẹ́nà lára mọ́tò yìí ni? Àbígbà tí wọ́n ń train, o fi mọ́tò train.
And so what? Ṣé tí lẹ́nà bá wà ń bẹ̀ lóní kẹ́ má drive carefully? Ẹ bà mọ́tò mi jẹ́, òun sọ rubbish.
Ewo, ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú, ẹ má bínú ṣáìjù.
Kò bẹ̀ mí náà, talk to her, kò bẹ̀ mí.
Kí ló wá dé tó wá ń bẹ̀ ń sí jọ? Kí ló ń bẹ máa yìí fún?
Bó ṣẹlẹ̀ wọ́n wọ́n lákọ́lù mọ́tò wọn náà ló tó ń ṣe báyìí.
Àwọn wo ló ń bá sọ̀rọ̀? Ṣé wọ́n fowó tọ́ ẹ ní?
Ṣé wọ́n fowó tọ́ ta ni? Nísòro, èló ló wà lákàǹtì bàbá ẹ̀gbọ́n tó ń pariwo mọ́ mi?
My father.
Ẹ má bínú, Ṣaléwá is okay. Ó ti tó, mi ìfẹ́ wọ́n ló dé.
For real, èmi náà fowó tọ́. Wọ́n fowó tọ́ mi àbí? Wọ́n fowó tọ́ mi, ok, ṣáà ní sùúrù, máa wá fi wọ́n pé wọ́n fowó tọ́ mi lóòótọ́.
Ṣaléwá.
Listen to her. Gbọ́ nǹkan tó ń sọ. Gbọ́ nǹkan tó ń sọ náà. Gbọ́ nǹkan tó ń sọ. Wọ́n fowó.
Wọ́n fowó tọ́ mi àbí? Ẹ Ṣaléwá, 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 Ṣaléwá jọ̀ọ́. Ṣaléwá, Ṣaléwá dúró.
If I carry you go island, you go love Lagos. Oh. Yeah, you go love Lagos. Oh.
Ibrahim. Ibrahim! What kind of stupid song is that? What kind of stupid song ló ń tẹnu ẹ jáde yẹn? Ìwọ ọmọ Mùsùlùmí.
Dad, I think I'm fed up about what is going on in this house. Ṣé gbogbo nǹkan tí bá ń ṣe nílé ìlú ẹ máa complain nípa ẹ̀ ni?
Will you shut up? You're fed up. Ìwọ fed up pẹ̀lú ọ̀rọ̀ tèmi bẹ́ẹ̀ sọ. You look me in the eyes, ó dẹ́ sọ mi pé fed up. Ibo ni mo ti kùnà láti tọ́ ẹ náà? This is one of the reasons tí mo ṣe mú yín kó ní England dọ́dọ̀ ya yín. Pé kẹ́ lè máa ṣagídí, kẹ́ lè kẹ́sìn gidi.
Bọ̀dá mi, àwọn nǹkan méjì kan wà tó fi máa ń mọ ọmọ mùsùlùmí òdodo láwùjọ. Alákọ̀ọ́kọ́ bẹ̀, òun ni ìmúra yín láwùjọ. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀ sì ni kẹ́límọ̀ tó ń ti ẹnu ènìyàn jáde. Láìsí àwọn nǹkan wọ̀nyí, kò sí bí ènìyàn ṣe lè sin Ọlọ́run tó ojú kèfèrí ló máa fi máa wọ ẹni náà.
Ṣé òun náà gbọ́? Ṣé ọgbọ́n kan tábúrò ẹ̀ ń sọ? Ìwọ dẹ̀lẹ̀gbọ́n ẹ̀. Now take that thing off your neck now! Irú nonsense wo ni? Ìyẹn jẹ́ askar tí wàá ṣe, àbó jẹ́ duwa. Lọ́gbọ́n kìíní sínú yàrá ẹ̀ kó get out ń sìn. Ìyẹn jẹ́ askar tó ń ṣe.
Assalamu alaikum.
Wa alaikum salam tí láàbàrà kàtó. Bọ́dá mi, ṣàlàfẹ́ ẹ̀.
Ọ̀rẹ́ tó wà.
Dájú ìbéèrè wa látijọ́ yìí.
Bàbá yín náà ò béèrè mi.
Ẹ gbọ́ dájú.
No, má dà bí jàre ló ń jàre. Gbogbo àni tí máa ń bá wọn sọ̀rọ̀ lórí fóònù. Ṣàlàfẹ́ ẹ̀.
Àlàáfíà àwọn èmi náà wà.
Ah, àmàlí.
Ibrahim, ń gbọ́ wọn ní wọ́n fẹ́ padà sọ́dọ̀ ìyá rẹ̀ ń lu èbò.
Bẹ́ẹ̀ sà.
Mo ti padà, mo ti padà. Kó o tó kó kẹ́kọ̀ọ́ rẹ̀ yanjú. Ẹ̀kọ́ tó o bá kọ́ ní, tó o bá padà dọ̀hún, tó o bá pa gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn, ẹ yóò ràn lọ́wọ́ gan-an.
Ṣé o ń gbọ́? Bọ̀dá mi tán òkè o, àwọn náà ń ṣe wáàsí fún ẹ.
Dókítà, àmọ́ sọ bá mọ́. Wọn ò kéwú bò ní. Ifá tí mo kọ́ gan kéwú ni.
No, a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Bọ̀dá mi má dà pọ̀ mọ́ra wọn. Ṣé gbọ́, àyè ifá ọ̀tọ̀, àyè kí owó ọ̀tọ̀.
Ọ̀kéwé nu. Ìwọ ò gbọ́ bí ifá ti wí ni. Ó ní kúrúǹbùtù, Mọ́ra nkàṣí mọ́kàṣí náà. Adé á fún bàbá àmàlẹ́ àfẹwò ọ̀sẹ̀gẹ̀ lọ́rùn. Eléyìí tí wọ́n ní kó rúbọ. Ó lanu kótó. Bẹ́ẹ̀ ni wàásì bọ́ sí lẹ́nu. Ó ń ṣe ká dúpẹ́ lọ́wọ́ màlẹ́ ètò lérúbọ o. Ká dúpẹ́ lọ́wọ́ màlẹ́ ètò lérúbọ. Kúrúǹbùtù mọ́ra nkàṣí mọ́kàṣí náà. Ká dúpẹ́ lọ́wọ́ màlẹ́ ètò lérúbọ.
Bọ́dá mi, mo ti gbọ́, mo ti understand. Ó yé mi nsìn. You go to your room, okay? Now you, get out.
Ẹ wo, bẹ́ẹ̀ bá ti ṣe tán kẹ́ lọ rè kẹ́rù tí ń bẹnu ọkọ̀ wọn.
Ẹ dẹ̀ mọ́ rìn gan, mo ṣe wọlé nsìn. Bọ́dá mi, ẹ ní àwọn kan fẹ́ ralẹ̀ torí ẹ fẹ́ rí mi.
Ah, eléyìí tí mo sọ mo fi tì ọ́ síwájú ni, torí mo mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tó bá ti tẹnu mi jáde báyìí, ọlọ́rọ̀ fa ni ò ní tẹ́tí sí. Sórí ní tí mo torí ẹ̀ wá gan-an ni wípé Ifá kan jáde sí ọ. Ifá ń tọ́ bá ṣe é ṣe kó o má ti so rè fẹ́nìkankan lásìkò yìí rárá, kó o má bàa lóko èèyàn lọ́rùn.
Ifá ríran sí mi bẹ́ẹ̀.
Ẹ̀
Mo ti gbọ́.
ọ ti gbọ́.
Ifá ní kẹ́ ẹ sọ fún mi pé kí n má ṣe ọ̀rẹ́. Mo ti gbọ́. Kí lẹ máa jẹ?
Ah, mo ti mú ògì kó tó di pé mo kúrò ní Mọdákẹ́kẹ́ lóòrọ̀ yìí. Tí n bá ti fẹ́ jẹ nǹkan kan, àfi tí mo bá wẹ̀ tí mo sùn tí n bá jí, nítorí bá wà wù mí jẹ, ń jẹ́ kó gbọ́.
Mo ti gbọ́. Ẹ ṣáà mọ room mi. Èmi náà fẹ́ lọ freshen up.
Ẹ gbọ́dọ̀ tí mo sọ o.
Mo ti gbọ́ sà.
Kò fọwọ́ lẹ́rán ń ò ṣe àwa ẹ̀dá. Ń fọwọ́ lẹ́rán ń ò ṣe àwa adarí. Ohun bámọ̀ ni ó máa ṣe. Mo jẹ́ bí ní tàbí ire ni. Àmọ́ ẹ rántí o, ẹ rántí o, Ọlọ́run àtijọ́ ń fọwọ́ lẹ́rán. Òun ò wá o. Ṣèkàṣèkà má gbàgbé àti sùn o. Ó ṣe ìkà tán, ó tẹsẹ̀ mọ́ mi o. Ah, ìgbà gbogbo lónídàá ibi ò fìgbà gbogbo dáwọ́ nídàádúró. Àmọ́ ẹ rántí o, rántí o, ṣèkàṣèkà ayé kò ṣàṣègbè. Ohun tó bá gbìn ló máa ká o. Rántí o, rántí o, rántí o, rántí o, Ọlọ́run àtijọ́ lúgọ. Kò fọwọ́ lẹ́rán ń ò ṣe àwa ẹ̀dá. Ń fọwọ́ lẹ́rán ń ò ṣe àwa adarí. Ohun bámọ̀ ni ó máa ṣe. Mo jẹ́ bí ní tàbí ire ni. Àmọ́ ẹ rántí o, ẹ rántí o, Ọlọ́run àtijọ́ ń fọwọ́ lẹ́rán. Òun ò wá o. Òun ò wá o. Òun ò wá o ṣòwò gbẹ̀yìn o. Kò ṣàṣegbé, ohun bá gbìn ló máa ká. Ìgbẹ̀yìn nínú ló kù àdá ohun bá gbìn ló máa ká. Èèyàn ò lè gbà lùbọ́sà kó kálá. Èèwọ̀ ni ṣe borí gbẹ̀yìn o. Ṣèkà ṣèkà ẹ lọ jáwọ́ o. Ẹ lọ jáwọ́, ẹ lọ jáwọ́.
Ṣé wọ́n mọ̀ wípé àwọn tó bá ṣe oògùn owó wọn ò ní láìrò? Tílé ọ̀la bá mọ́, tọ́lọ́jọ́ bá dé, olórùka gbórùka ni ọwọ́ àwẹ̀ tó ń wò yìí ó máa dòfo. Kí ló wí? Tó bá jẹ́ pé mi nìwọ ni, màá pa á kọ́lọ́jọ́ tó dé. Tílé ọ̀la bá ti wá mọ́, màá bẹ́sẹ̀ mi sọ̀rọ̀. Gbogbo owó tó bá tó sí mi nínú ilé ìpátá, màá gbé e, màá ní gbàkú tọ́nu lọ. Tó bá ní bóró ni ó bò, tó bá lọ ti pọ̀ mọ́ ẹ̀rù ńkọ́. Má ro tèmi o, tí àwọn ọmọ wọn ni kò rò, kò ro àjọṣepọ̀ tó wà láàrin yín. Ọ̀rọ̀ kó má lọ di nǹkan mi, kó má lọ bẹ́yìn yọ o. Èmi sọ tèmi o. Tèmi ni kò gbọ́ o. Àní tèmi ni kò gbọ́. Má dá lóhùn o. Má dá lóhùn o. Tèmi ni kò gbọ́ o. Mo máa ń bá ẹ sọ. Tèmi ni kò gbọ́ o.
Àwa ẹ̀dá ń fọwọ́ lẹ́rọ̀ ń ò Àwa adarí ohun bámọ̀ ni ó máa ṣe.
Tèmi ni kò gbọ́ o. Ṣé o Mi sọ fún ẹ̀sìn, tèmi ní kókó lè wò.
Mo jẹ́ bí ní.
Mo ti gbọ́rọ̀ ẹ̀yin méjèèjì. Aláti ṣe mi, láti ṣe ara ẹ̀.
Haji Idris. Haji Idris. Haji Idris. Sister, ẹ dẹ̀ ní ẹ pè wọ́n, wọn ò dáhùn. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run.
Mà tó ẹ ṣe o. Ah! Ọlọ́run, ìwọ nìkan máa lọ bá. Kò máa sí nǹkan kan mi lẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n kí ni nǹkan tó pa ọ̀rẹ́ mi gan?
Ìwọ ló pa. Bẹ́ẹ̀ ni, torí mo wá ìwá kìlọ̀ fún ọgbà náà. Mo lóòótọ́ orí dà ní ṣíṣe, àmọ́ àsìkò tó wà yìí kó o sóore níwọ̀n kó o má bàa lókun èèyàn lọ́rùn. Ó gbàǹgbà náà nítorí pé Ifá ni èmi ń ṣe, bẹ́ẹ̀ Ọlọ́run tí wọ́n ń sìn lèmi náà ń sìn.
Bọ̀dá mi, kì í ṣẹjọ́ èmi náà. Ọ̀rọ̀ Alukuran ni mo tẹ̀lé.
Ẹ kí ni Àlùkùránì wí o?
Alukuran ni a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Quran ló sọ pé lakudinukum waliyadin. Ó ní kí ẹ̀sìn tiyín jẹ́ tiyín, kí tèmi náà jẹ́ tèmi.
Ṣé wọn náà ti wá rí báyìí wípé Ọlọ́run ò ṣeé gbèjà? Àpẹẹrẹ pé kò ṣeé gbèjà gangan gangan lórí wọn.
Allahu akbar. Astaghfirullah. Astaghfirullah. Astaghfirullah, inna Allaha ghafurur rahim. Ah, Ọlọ́run ṣàforíjì ẹ̀ṣẹ̀ mi o.
Ìdí tí mo fi wá sọ wípé ìwọ ló pa ọ̀rẹ́ rẹ ni rè lóòótọ́ kò sọ dolówó. Ẹ̀yin bóyá ìwọ ti ẹ mọ̀ bóyá ń bẹ láàrin òun àtọlọ́hun pé yóò dolówó. Ọ̀jẹ̀ jìyà torí tó bá ṣe pọ́ jìyà ni yóò mọ̀ lọ́hùn, ṣùgbọ́n àìjìyà rẹ̀ ọ̀jẹ́ kọ́ dọ́lọ́hùn mọ̀ kọ́ mọ́ lọ́hùn.
Bọ̀dá mi, ọ̀rọ̀ Alukuran náà ni mo tẹ̀lé.
Ẹ kí ni Àlùkùránì tún sọ o?
Alukuran ló sọ pé al jasa'u al-insan illa al-insan. Ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Quran sọ pé ẹni tó bá ṣe dáadáa dáadáa náà la fi ṣẹ̀san dáadáa.
Ṣé Ọlọ́run ló sọ fún wọn pé òun dáadáa lọ̀rẹ́ rẹ? Ọ̀rẹ́ rẹ ò ṣe dáadáa, bẹ́ẹ̀ kò sì ṣàbùrú. Àmọ́ ńgbà tó wá sọ́dọ̀ lówó òjijì tán, tó rò pọ̀ sọ́dọ̀ lọ́rọ̀, gbogbo wà tí hù pátápátá ni ló fi ń tàpá sófin Ọlọ́run tí wọ́n sì rò pé oore ló ṣe fún.
Mi ò mọ̀.
À ó lè mọ Ọlọ́run ò fi rán wọn lára àwọn aburú tí ọ̀rẹ́ rẹ ti ṣe ara rẹ̀.
Kọ̀yìn sọ́run ń ṣíjú ẹni tí ó pa èèwọ̀, tẹ̀m̀bẹ̀rù ń ṣíjú Elédùmarè. Bóde bá fojú kan náà, yíyọ ló máa yọ tán. Bẹ́ẹ̀. Baby, baby, báwo ni? Báwo?
Báwo ni?
Ah, mo fẹ́ kó fún mi ní key safe mi báyìí.
Kí ló fẹ́ ṣe?
Má béèrè yẹn lọ́wọ́ mi, kò sí nǹkan kan. Mo fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀.
Gbà, èyí tó bá jẹ́ ẹnu ẹ̀ kò check ẹ̀.
Kò ṣe.
Aláyé ni mo pè yín last time. Mo ń wo pé ọmọ ẹlẹ́yẹ tó bá ń ṣaláṣẹ́wó wọn á fẹ́ gbà yín ni. But as mo ń bá yín sọ̀rọ̀ ọjọ́ yẹ, mo rí pé ẹ̀ ń ṣe wọn kind, but ó kánà.
Ẹ wò, ẹ wò, sẹ́rí bí ta tiẹ̀ bá dé yìí, èmi náà mọ̀ pé irú ọmọ bẹ́ẹ̀ ni, àmọ́ tí ṣe yún un kò sí tọ́lọ́hùn, ẹ sáà fi ilẹ̀ nítorí ó pọ̀.
Àlàyé, ẹ má jẹ́ ká dúró, kí la fẹ́ máa dúró fún? Ẹ jẹ́ ká lọ gbà lọ́wọ́ ẹ gold àtowó, àwọn pẹ́ ń dọ́sẹ̀ bàbá.
Ẹ wo, ẹ fi ilẹ̀ fún un, ẹbí mi mo lówó mi, ẹ fi ètò gbéhùn, ẹ fi ilẹ̀ fún, mo fi yún, mo fi fún un. Ìmí ni ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. Ìdí náà tí mo fi ní kí wọ́n bá yín kẹ́ ẹ tètè bẹ̀rẹ̀ ṣẹ́ lórí ẹ̀.
As in ká gan ká máa dẹ́ nílé lóde as security, ká máa ṣọ́ movement àbí.
Ká máa trace ẹ kiri. Ká máa trace ẹ. You know, nice.
Aláyé mi, ẹ̀ bàjẹ́, ẹ̀ ṣú ọ.
Ṣẹ́rí iṣẹ́ tí mo fẹ́ gbé fún yín ni pé ẹ sáà mọ̀ bá ń sọ. Ó wà pẹ̀lú mi ni o, kò sí pẹ̀lú mi ni o, ẹ máa sọ. Pàápàá jùlọ bóyá ẹ fẹ́ rí i pé ó fẹ́ gbà ń kọ̀rọ̀ kó yá, ìgbà náà ni ẹ bá yanjú rẹ̀ kẹ́ ẹ pàdánù. Ó yé yín ohun tí mo fẹ́ nù.
Dundee.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Aláyé mi, ẹ̀ ń ṣe oníbàjẹ́, ẹ̀ lẹ̀ ṣú ọ.
Ṣíbùtù ẹ̀.
Ẹ jọ.
Ṣíbùtù ẹ̀.
Sọ fún ẹ pé kó má gbà bí. Àlọ́kọ̀ tí mo sọ lẹ́yìn tí mo ní kó ká má gbà bí o. Gbogbo tí mo kó àti gold, everything wà ní bóòtù ẹ̀. Ẹ jọ̀ọ́ tó lọ.
Allahu Akbar. Azza wa jalla jalla jalaluhu.
Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ máa wá wo, kì í sì ṣe wípé ọ̀rẹ́ rẹ náà tó ṣì pátápátá o, àmọ́ kì í sì ṣe ọ̀nà bíi tí ẹ̀ ń gbé gbà ìyọ̀n ni ọ̀nà bẹ́ẹ̀ yàtọ̀ gédéǹgbé.
Salam alaikum.
Wa alaikum salam wa barakatuh.
Ah ah, Sophia. Kí ló ṣe? Daddy, kí ló ṣe Sophia?
Mo ní kó múra kí n kó wọn lọ sẹ́ńbàṣì ni, ó dẹ̀ ní dandan fẹ́ rí ẹ.
Ṣé ní international passport?
International passport.
Daddy, wọ́n nípa àwọn ní passport. Èdè yẹ ká jọ lọ, kó máa tẹ̀lé wa lọ.
Sophia, kí Ayọ̀ máa tẹ̀lé yín lọ London láì plan ẹ̀ tẹ́lẹ̀.
Daddy, kò mean now.
Ah, Daddy, kò mean. Òótọ́ ló sọ, kò mean o. Ṣé tẹ́ bá lè ṣe oore fún mi, inú mi máa dùn gan. Kò mean sir, ẹ jọ̀ọ́ sir.
Ayọ̀, kí làwọn parents ẹ máa sọ?
Sir? Daddy mi àti mummy mi. Ah, Daddy, inú wọn máa dùn. Inú wọn máa dùn. Ẹ wò, ah, inú wọn máa dùn.
Fún mi nọ́mbà daddy. Ibrahim.
Sir.
Get my phone.
Ẹ máa rọra o. Mummy, ẹ bọ́lẹ̀. Ẹ máa wọlé bẹ́ẹ̀. Ẹ rọra mummy. Ṣé láì compound?
Ayọ̀.
Sir?
Ṣé ọ̀rẹ́ ǹtí ilé yìí ni àbọ̀ rà?
Rent kẹ̀? Rárá o, ẹ̀yin àti mummy ni mo rà fún.
Àdúrú lè.
Èmi àti ìyá rẹ̀. Ìwọ lọ́hùn ọba. Àsẹ́ni tí ò bá tí ì kú, dandan ni kó jọrọ̀ ayé. Látúrí ìyà tí mo ti jẹ. Yíò ní pé òun ó tún gbélé aláràǹbarà báyìí. Ah, dànsákìrì Ọlọ́run o. Dànsákìrì rẹ o. Máa tó ẹsẹ̀ o.
Ṣé láìkẹ́?
Àṣé lóòótọ́ ni pé bá òkú ìṣe ò tán. Ah! Bá a bá kú, á jẹran tó jẹrin lọ. Àwa ló kọ́lé aláràǹbarà báyìí tó o tún fi mọ́tò bọ̀gìnì tẹ́ǹdì láwa tí gbogbo ayé ti ń fojú ẹlẹ́yàwó wà á lè kàpótí. Ah! Tó tó rẹ Ọlọ́run o. Ah!
Eléyìí pọ̀.
Alihamdulilayi, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí irú ọjọ́ èèyàn wá sáyé. Mo dẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ Aláàjì.
Aláàjì ṣe wọ́n ṣeun.
Ah, Aláàjì try, wọ́n try fún mi gan. Ẹ ṣáà jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wá lọ wò ó náà. Ṣé láìkẹ́? Ó yá.
Kò fọwọ́ lẹ́rán òun ò ṣe àwa ẹ̀dá. Ó fọwọ́ lẹ́rán òun
Bèsì rẹ̀ ẹlẹ́dàá. Ìwọ nìkan lọ́ba, kò sí nǹkan kan mí lẹ́yìn rẹ̀. Iṣẹ́ wo Ọlọ́run ni mo rò pé mò ń jẹ́. Mr. Idris, ṣé ẹ kàwé?
Kàwé, àmọ́ ìwé mi kù díẹ̀ káàtó.
Okay. Yàtọ̀ sí iṣẹ́ mọ́tò tẹ́ ń ṣe, iṣẹ́ mi wo lẹ mọ̀ tẹ́ tún lè ṣe náà?
Ká má parọ́, kò síṣẹ́ tí wọn ò lè ṣe o. Àmọ́ iṣẹ́ tó dá mi lójú jọṣẹ́ lọ, òun ni iṣẹ́ mọ́tò tí mò ń sọ yìí.
Okay. Ẹ lè ṣòwò, bóyá kẹ́ máa ta nǹkan, máa ṣe nǹkan, owó ṣíṣe.
Mo lè ṣòwò, àmọ́ ẹ jẹ́ ká dúró lórí iṣẹ́ mọ́tò.
Ok, ká ti wá ní pé iṣẹ́ mọ́tò tẹ́ ń ṣe náà, ẹ fẹ́ ṣe bí òwò, bí èlò lẹ lè lò tẹ́ lè fi máa ṣòwò iṣẹ́ mọ́tò yẹn gangan?
Ah, n tẹ́ ń darúkọ yìí tóbi, iṣẹ́ mọ́tò ti ta. Ah, tá a bá rí 2 million, kò sólówó tí ó lówó tó mi lù yìí.
Mr. Idris.
Ká ra mọ́tò kan ká tà á, ká tún ra míì, Kówó sì mọ̀ pọ̀ ká tó ṣẹ́jú pẹ́ báyìí, mọ́tò bíi 10 ti kúnnú ọgbà.
Bí owó yẹn kọ́ mo sọ, ṣẹ́rí 2 million yẹn, owó tẹ máa fi ra aṣọ sára nìyẹn. Owó gidi tẹ máa níbi tẹ́yìn náà máa já mọ́tò sí, kẹ́ máa tà á, kẹ́ máa gbé fáwọn èèyàn, kẹ́ níbi tẹ máa kọ́lé tí yín sí. Owó gidi mo bá yín sọ̀rọ̀ ẹ̀.
Èyí tẹ́ ẹ̀ ń sọ yìí, owó ńlá gidi ni. Ó sọ sí ní lẹ́nu, ó buyọ̀ sí o. Èmi ò ní fẹ́ lè mọ iye tí a lè ná lórí yẹn, ìyókù kò sí lọ́wọ́.
Bọ́tẹ́ lè ṣe.
Mọ̀nà káyì.
Ok, ṣẹ́rí láti ní ìlọ yẹn ti dolówó.
Èmi.
Gbogbo àwọn mọ́tò fún yàn yẹn ó ti kó lọ́rọ̀ yẹn ti dolówó. Èmi kọ́, Ọlọ́run ẹlẹ́dàá yín. Ẹ máa ń kírun.
Irun. Ẹ̀yin náà kírun.
Mo máa ń kírun ní gbogbo ìgbà.
Wákàtí 5 tèmi náà ò já létí.
Really?
Kò já létí.
Ok, ṣẹ́rí tí bá ti ń kírun, kẹ́ máa sọ fọlọ́run pé Alhamdulillah. Gbogbo ìgbà kẹ́ máa sọ fún pé ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Eléyìí tí mo ń sọ fún yín, ẹ má rí mi bí òòṣà o. Ẹ rí i pé ẹlẹ́dàá yín ló fẹ́ ṣe fún yín. Bẹ́ẹ̀ ṣe mú mi rin ìrìn àjò mi ń jọ yẹn tọ́lọ́run ṣe fún mi. Mo fẹ́ kọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fẹ́yìn náà lé ní. Mr. Idris, ọ̀rọ̀ tí mo sọ fún yín láàrin èmi àtẹ̀yìn àtẹlẹ́dàá yín nìkan ni kò wá o.
Irú ọ̀rọ̀ yóò ṣe é sọ síta. Ẹ̀yin ò mọ̀ pé oríire òférè òní àṣírí ayé lẹ̀ ń bá mi sọ ohun.
Okay. Ṣe rí 2 million tẹ́lẹ̀ kọ́kọ́ fi ṣòwò yẹn, máa fún yín sìn kẹ́ lọ fi raṣọ sára yín.
Lẹ́nu náà kò ṣeé sọ lóòótọ́. Èmi ò ríru eléyìí rí o.
Ṣé wọn náà ti wá rí báyìí pé bíntínú àdáhùn sí ló mewé rè ó pé ní gbogbo wa nù káyẹ kádàrá wò ó. Ẹlẹ́dùmarè ò ṣeé gbèjà ẹ̀yin Boko Haram. Ẹ̀sìn mi pákáleke, ẹ yé fìbọn gbẹ̀mí èèyàn lọ́nà àìtọ́, kẹ́ ẹ lọ́lọ́run ọba lẹ̀ ń tẹ̀lé.
Ṣàforíjì àṣìṣe mi o. Àṣẹ lóòótọ́ lọ́rọ̀ tí Kùránì sọ. Ẹ̀yin ọmọ, ó ní tó wọn Ọlọ́run ọba bá fẹ́ ni òun ọba ṣe gbogbo alẹ́ lẹ́sìn kan. Ẹ fọ̀rọ̀ yìí kọ́gbọ́n o. Mo gbà fún wọn Ọlọ́run o.
Náà gbà fọlọ́run.
Iṣẹ́ Olódùmarè ní gbogbo wa ń sìn kò sí tú o.
Astaghfirullah alazim. Astaghfirullah.
Astaghfirullah.
Ó ṣe kà tán ó tẹsẹ̀ mọ́ mi o.
Astaghfirullah inna ghafurur rahim. Astaghfirullah.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Ó ṣe kà tán ó tẹsẹ̀ mọ́ mi o. Rántí ó pọ̀lọ́hún àtijọ́ ń bẹ. Ò fọwọ́ lẹ́rán ń ò ṣe àwa ẹ̀dá. Ń fọwọ́ lẹ́rán ń ò ṣe àwa adarí mu. Ohun bámọ̀ ni ó máa ṣe. Mo jẹ́ bí ní tàbí ire ni. Àmọ́ ẹ rántí o, ẹ rántí o, Ọlọ́run àtijọ́ ń fọwọ́ lẹ́rán. Òun ò wá o. Ṣèkàṣèkà má gbàgbé àti sùn o. Ó ṣe ìkà tán, ó tẹsẹ̀ mọ́ mi o. Ìgbà gbogbo lónídàá ibi ò fìgbà gbogbo dáwọ́ onídàádúró. Àmọ́ ẹ rántí o, rántí o, ṣèkàṣèkà ayé kò ṣàṣègbè. Ohun tó bá gbìn ló máa ká o. Rántí o, rántí o, rántí o, rántí o, Ọlọ́run àtijọ́ lúgbọ́. Kò fọwọ́ lẹ́rán ń ò ṣe àwa ẹ̀dá. Ń fọwọ́ lẹ́rán ń ò ṣe àwa adarí mu. Ohun bámọ̀ ni ó máa ṣe. Mo jẹ́ bí ní tàbí ire ni. Àmọ́ ẹ rántí o, rántí o, rántí o, rántí o, Ọlọ́run àtijọ́ ń fọwọ́ lẹ́rán.